Ǹlẹ́ o, toilet Ògbómọ̀ṣọ́, ọmọ Àkànbí ló rán wa sí ẹ o. Èmi ò tí ì wà fún ọ, èmi àti ẹ a máa mú nǹkan lẹ̀ pẹ̀lú rádaràda orí burúkú tó ń ṣe. Ọmọ Àkànbí ló rán wa sí ọ. Ẹ mo fẹ́ jíṣẹ́ rẹ̀ fún ọ, mo fẹ́ play ẹ̀ ń jẹ́ ń bọ́ gbé wá sí bíbá. Gbogbo ẹ̀yin èèyàn, ọmọ Àkànbí ní ká báwọn gbé fún toilet ilé Ayílára kó dọ́dọ̀ rẹ̀. Toilet Ògbómọ̀ṣọ́, ká báwọn ṣíà ìdọ́dọ̀ rẹ̀, nítorí ẹ̀ la fi wá ran ọmọ Àkànbí lọ́wọ́ láti ṣíà ilé ìdọ́dọ̀ rẹ̀. So tó bá ti rí, ìwọ ló ń fi message yìí ránṣẹ́ sí. Orí ẹ̀ polo yẹn, orí ẹ̀ polo. Mò ń bọ̀ wá fún ẹ̀mí tí ì dì ṣó lórí ẹ̀ ò pé ni.
Lórí fọ́nrán, ìmáàmù kan ló jáde, ó ń sọ̀rọ̀ lọ, ó ní ọ̀rọ̀ Islam, ó ní pé ẹ bàbá rẹ́nikẹ́ni kan tó bá jáde wípé òun ń rí ọjọ́ oṣù Ramadan àbó mú oṣù tí Sultan of Sokoto tí ó dẹ̀ ti sọ̀rọ̀, ó ní ànábì ní kí àwọn pa irú ẹni bẹ́ẹ̀ ni. Èmi ò go against nǹkan tó sọ yẹn, mi go against nǹkan tó sọ yẹn rárá àtọ. Ó lànàbì ní kí àwọn pa ẹni bẹ́ẹ̀. Bọ́n kọ́kọ́ tó dàbẹ̀ pé ó ń jọ mí lójú ń bẹ̀ ni pé máa yẹn máa wá parí ọ̀rọ̀ ẹ̀ tán. Nígbà tó máa parí ẹ̀, ó lóun ò ní kàn lọ pa èèyàn kankan. Ó ní but òfin ẹ̀sìn wa ni. Definitely, ọ̀pọ̀lọpọ̀ nínú ẹ̀yin àfáà wa tẹ́ ẹ já ṣáájú wa, ọ̀pọ̀lọpọ̀, kò ń ṣe gbogbo yín o, ọ̀pọ̀lọpọ̀ ẹ ti ṣi èrè, orí yín ti burú. Yà ọmọ Àkànbí tù ló ń sọ̀rọ̀, orí yín ti burú. So kí lẹ ń tẹ̀lé ànábì fún? Kí lẹ sọ pé ń tẹ̀lé ànábì fún gbà tẹ́ ẹ ya wèrè? Ok, nínú yín ló sọ pé ànábì fẹ́ Aisha, yálà wa Aisha radiyallahu anha, ó fẹ́ ní ọmọ ọdún 6, ó jábàálẹ̀ ẹ̀ lọ́mọ ọdún 9. Ààrí wèrè kankan nínú ẹ̀yin people yìí kẹ́ jáde kẹ́ ẹ fọmọ yín. Mo dẹ̀ sọ ní last time yẹn gbà yẹn, mo ní èyí tí ò bá ti lè fọmọ ẹ̀ fọ́kọ lọ́mọ ọdún 6, kó dẹ̀ sọ pé tó wọlé tọmọ mi lọ́mọ ọdún 9 o. Mo ní ẹ̀ kì í ṣe, mo ní ọmọ àlè lẹ́yìn ànábì ní. Ìgbà yẹn ni mo sọ pé ọmọ àlè lẹ́yìn ànábì ní, bọ̀tẹ́lẹ́rì bú ní. Yá ọmọ Àkànbí tù ló ń sọ̀rọ̀, kò ní dá fẹ́yìn people ẹ̀ ní sóríire. Ṣebí ọ̀rọ̀ alukur'ani ló sọ̀rọ̀ báyìí ìsìáda wal basmala, ó ní àti Allaha wa àti Rasul, ẹ tẹ̀lé tọlọ́hun, ẹ tẹ̀lé tànàbùwà Muhammad. Ibi tí mo fẹ́ lónìí yẹn, ó parí ẹ̀ sórí wa ulul amri minkum, nítorí ẹ̀yin òpònú tẹ́ máa fẹ́ judge lórí comment mi, jẹ́ kó máa gbórí wọlé bẹ́ẹ̀ ṣe máa gbórí wọnú tírélà tírélà máa pa yín pààrọ̀ yín dànù nìyẹn. Ó ní àti Allaha wa àti Rasul, ẹ tẹ̀lé tọ́lọ́wọ́, ẹ tẹ̀lé tànàbùwà Muhammad sallallahu alayhi wa sallam, wa ulul amri minkum, àtàwọn tó bá jẹ́ aláṣẹ. Fine, ibi tí n fẹ́ lò, àti Allaha, ẹ̀yin ti tẹ̀lé tọ́lọ́hun nìyẹn, ẹ ti kà á nínú alukurani nìyẹn. Bó tiẹ̀ jẹ́ pé ẹ̀rí mú wá wípé wọ́n ní kẹ́ ẹ pa ẹni tó jẹ́ pé ó bá mú oṣù Ramadan lẹ́yìn Sultan of Sokoto. Ká tiẹ̀ wá gbà wípé Sultan of Sokoto ètí ìdáyé nígbà tó sọ alukurani kalẹ̀, fine. Wá ti o Rasul, ẹ tẹ̀lé tà nábọ̀ Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀yin òpònú, ẹ̀yin wèrè yìí, ẹ̀yin aṣíèrè wèrè ń jálí múrísẹ̀lì náà yìí, kí ló dé tẹ́ tẹ̀lé ànábì? Kẹ́ ẹ mú ọmọ yín lọ́mọ ọdún 6, kẹ́ ẹ fi lọ́kọ, tó bá dọmọ ọdún 9, kẹ́ ẹ ní kó wọlé tọ̀. Ṣé ní gbogbo ẹ̀yin people yìí tẹ́ ń da Nàìjíríà rú, tẹ́ ẹ fẹ́ ká ní ìsinmi, tẹ́ ẹ ń fi ẹ̀sìn dáyé wa láàmú, àwọn ọmọ tẹ́ ń kó lọ sí school, tẹ́ ẹ fẹ́ kán lọ́kọ lọ́mọ ọdún 6, tẹ́ ẹ fẹ́ kán jábàálẹ̀ wọn lọ́mọ ọdún 9, ẹ ní jèrè wọn. Albarkola nabọ Muhammad, ọlá àti tóbi ìjọ kan oṣù Ọlọ́run. Ẹ fẹ́ da Islam yẹn rú ni, ẹ fẹ́ da everything rú ni, ẹ fẹ́ ká nísinmi. Fine. Mr Man, ọ̀gbẹ́ni tó máa ń fa igbó, tó máa ń mu anything kó tó gorí mímbàrí, ìwọ ni mo bá lọ́rọ̀ o. Ó ti sọ̀rọ̀ nínú àwa followers ẹ̀ làwa jẹ́ aláìkí ẹ̀ gan, nítorí ó máa ń ya wèrè. So bàbá wa gan sọ lórí, so ó máa ń ya wèrè kó tó gorí mímbàrí, so àwa gan dẹ̀ máa ń sọ lórí, so wèrè ló máa ń tọ́ ẹsẹ̀ wèrè, right? Àtẹ̀lé ẹ. Ó ti sọ̀rọ̀ pé ẹni tó bá ti mú oṣù Ramadan.
Tó bá ti mú un jáde báyìí, kó ṣe kí ni lẹ́yìn Sultan of Sokoto, kó ṣe kí ni, kó pa onítọ̀hún. But my man, ó fuck up. Ibì kan wà tó ti fuck up tó ti dùn mí jù. Ó mọ́ ni ó sọ̀rọ̀, ó ní òní kan lọ pa èèyàn kankan. Alaye, ó fuck up. Ó ní òní kan lọ pààyàn, ó kàn sọ ìdájọ́ ẹ̀sìn ni. Definitely, ọmọ àlè tí wọ́n ń pè ẹ́ nílé bàbá rẹ, tí wọ́n náà kì í ṣọmọ ilé àwọn yẹn, ọmọ àlè ni ẹ́. Definitely, ọmọ àlè lẹ́lẹ́yìn ànábì. Ṣé wọ́n pọ́ ọmọ àlè ẹ ti di méjì? Definitely, ó kàn fi Islam, ó ń fa ànábì jẹun ni. Ó tọ́ sí. Definitely, ò ní láti bọ̀ tán rí, ó lé láti bọ̀ tán rí. Kò yẹ kó tún sọ yẹn mọ́ lẹ́yìn sermon, kó máa sọ pé ẹ mi ní kẹ́ lọ pààyàn. No, ó ti sọ already. Ó ti ní pé òkè, ẹni tó bá ti ṣe bẹ́ẹ̀ yẹn o, kan lọ pa ni, ànábì ni ẹ pa ni. Then number one, Mr Imam afagbókó tó wo orí bọn èmi ń bàrí aṣinilọ́nà ṣẹ̀rẹ́ ìwèrè tá ń kírun lẹ́yìn ẹ̀. Mi tí ì sọ fún yín pé lórí burúkú ni yín o. Mi ì dẹ̀ tí ì sọ fún yín pé máa ṣòfò. Mò ń bọ̀ fún yín. Tó jẹ́ pé wọ́ bí Islam ó ṣe máa bàjẹ́ lẹ́yìn máa wá. Mi tí ra ètìtì yín. Mr Man, kí ló dé? Ǹjẹ́ olọ́mọ kankan tó jẹ́ ọmọ ọdún 6? O ò tí ì fi ọmọ ọdún 6 àwọn kan lọ́kọ̀ọ̀kan jábàálẹ̀ ẹ̀ lọ́mọ ọdún 9. Ọmọ àlè ni ẹ, Mr Man. O tún wá sọ̀rọ̀, wá parí ẹ̀, ó ní òní kan lọ pààyàn kankan. Wáì tó o ṣe lọ pààyàn? Ìwọ ò sí nínú level táwa wà pé afṣu salama, ká pé àlàáfíà. Ìwọ ò sí ń bẹ̀, ìnira ló ń pín. Oh God. Sokoto òun nìkan ló ní ìmọ̀ jù ní gbogbo ayé. Fine, tó bá tiẹ̀ wá jẹ́ pòun ni tá a bá là ń tẹ̀lé ẹni tọ́lọ́run bá tún fún ní ìmọ̀ míì, kò tún lè sọ̀rọ̀. Sórí in tó ń ṣe ẹ́, ó ń bínú orí adé kan, ó fi ń ba ti Islam jẹ́ ni. Ó ń bínú orí adé kan, ó fi ń ba yí ara ẹ̀ jẹ́ ni. Ó ń bínú orí adé kan, ó fi ń ta ara ẹ̀ lọ́pọ̀. Ó ti tẹ́ òpònú. Kò ní dá fẹ́yìn tẹ́jọ wà ní kánkọ́ọ̀sì kan náà, ẹ̀ ní sóríire, ẹ̀ máa ṣòfò ni. Ọmọ àkọ́bí tù ló ń sọ fún yín pé gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀ ní mọ̀ nira.
Toilet Ògbómọ̀ṣọ́, sórí ìwà àtàwọn kákọ́ọ̀sì ẹ tó jẹ́ pé ẹgbẹ́ bandit lẹ fẹ́ dálẹ̀ lẹ̀ Yorùbá, yóò ṣojú àwa àti yín, àjọ mú nǹkan lẹ̀ sí ẹ lórí ẹ ò pé ni ẹ̀yin bandit olórí burúkú, ọmọ àlè.